Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ah, ẹ wò ó.
Okay, so in summary, what is the ground your cross examination today?
Oh, the
In summary, in summary, that's what I said in summary.
I know now. You were in court now.
Yes, you were.
Essentially, the first defendant did not lead any evidence. He don't give evidence. He rested his case on the case of the prosecution. The second defendant gave her evidence in chief, and I cross-examined her. My colleagues will subject her to further cross-examination tomorrow. But this morning, a pathologist, one Professor Sylvester Ojo, gave evidence and tendered his report. The summary of his report is that while he was ruling out violence, he could not say whether the deceased died of a natural cause. Essentially, that was it. But the second accused gave her evidence, very thorough, very straightforward. Cross-examine her, because she was on duty on the 6th and 7th of November. And those days are very crucial. So that's all.
Sir, ẹ bá wa wọ sókè ní Yorùbá, sir, ní Yorùbá, ẹ kàn bá wa sọ ní Yorùbá.
Nílé ẹjọ́ lónìí, agbájọ́ adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn chief judge wa, wọ́n gbọ́rọ̀ lẹ́nu dókítà Sylvester Ojo. Wọ́n wá sọ nǹkan tó ju wọ́n rí nígbà tí wọ́n wo ara olóògbé. Dókítà sọ fún ilé ẹjọ́ pé òun rámì kọ̀ọ̀kan pé bóyá wọ́n lù àwọn pa, ṣùgbọ́n ó lóun ò lè sọ pàtó èèyàn kan tó fa sábàbí. Ìkan lára àwọn tó ń jẹ́jọ́ tó sọ fúnlé ẹjọ́ lónìí tó wà níbi iṣẹ́ lọ́jọ́ kẹfà àtọjọ́ keje oṣù kọkànlá, lọ́jọ́ tí olóògbé tó ṣaláìsí. Adájọ́ àti gbogbo agbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Nígbà ó ṣe tán, àwa béèrè àwọn ìbéèrè lẹ́nu ẹ̀. Lọ́la lágbára Ọlọ́run, àwọn ọ̀rẹ́ wa tó kù wọ́n máa ń bí láwọn ìbéèrè kọ̀ọ̀kan náà ibi tá a dé rẹ̀.
Thank you, sir.
Thank you, sir. Thank you so much.
Òní yìí ó a ṣe kúrò ní ilé ẹjọ́ báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀ṣun State High Court. Láti aago 9 títí tó fi di aago 5 kọjá. Ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Pathology, wọ́n ti ń kó àwọn olùjẹ́jọ́, wọ́n ti ń kó wọn bọ̀. Ẹ ń béèrè láàárọ̀ yìí pé kí ni n tí olùjẹ́jọ́ sọ gbà tó ń wọlé láàárọ̀ òní. Ó ti yàká. Ó ní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ya òun, ó ní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ya òun. Obìnrin sọ̀rọ̀ láàárọ̀ yìí gan, mo pẹ́ gbọ́. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí pathology tó wá láàárọ̀ yìí tó sọ, Ọ̀jọ̀gbọ́n professor tí wọ́n ti ní gbogbo ẹ̀rí àbí àyẹ̀wò, èsì àyẹ̀wò tí àwọn pathology tí wọ́n kọ́kọ́ kó wá pé wọn ò faramọ́, wọn ò faramọ́, àti wípé olóògbé, ikú rẹ̀ kò ní í ṣe pẹ̀lú bóyá wọ́n nà á o àbí ó kú pẹ̀lú severe kíní oríṣiríṣi tí wọ́n sọ, ṣùgbọ́n kò lè fìdí ẹ̀ múlẹ̀ ní tó pa olóògbé, kò lè fìdí ẹ̀ múlẹ̀. Lẹ́yìn yẹn, oríṣiríṣi ọ̀rọ̀. Ẹjọ́ ọ̀hún yóò bẹ̀rẹ̀, yóò tẹ̀síwájú lọ́la. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, a tún ń bọ̀ wá sílé ẹjọ́ lọ́la lọ́la. Ẹ o. Ah.
Ó wà interesting.
Ah, ọmọ lágbára gan.
Very, very interesting.
Ah.
Very interesting.
Tí tó mú tí ọ̀jọ̀gbọ́n professor tí wọ́n tí professor ń làágùn, ah, kì í ṣe kékeré. Ọ̀rọ̀ pọ̀ o, ṣùgbọ́n at the end of the day, wọ́n ní àbájáde ní tí dókítà Olúògùn tó gbé wá ńgbà náà páwọn ò faramọ́, àwọn ò faramọ́. Pathologist míì tún wá tó jẹ́ professor, àwọn náà sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n ní kò kú, bóyá wọ́n nà án ní o, bóyá nǹkan kan kò injury kan, ó ní ò sí ńbẹ̀, ṣùgbọ́n wọn ò tún lè fìdí ẹ̀ múlẹ̀ irú tó kó pa á gan. Wọ́n náà wọn ò lè fìdí ẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n olùjẹ́jọ́ kejì òun jáde láti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, òun náà dẹ̀ tún sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń fi ẹjọ́ pò ní fún pọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, lọ́la ẹ tún pàdé wa. Ẹ tún pàdé wa láàárọ̀ ọ̀la ní ilé ẹjọ́ Ọ̀ṣun State High Court. Títí ìgbà náà, see you, catch you tomorrow. Àjọ Ọ̀ṣun láwa o, Ọ̀ṣun láwa, a sì jọ wà lọ́sùn náà dọ̀la náà ni kò yé yín. Ó dàbọ̀, ẹ ṣé o. Wọ́n ti ń kó wọn padà lọ sí ọgbà ẹ̀wọ̀n Iléṣà padà báyìí. Wọ́n ti ń kó wọn padà lọ sọ́gbà ẹ̀wọ̀n Iléṣà. Wọ́n ti ń kó wọn padà lọ pẹ̀lú Green Maria padà lọ sọ́gbà ẹ̀wọ̀n Iléṣà. Ẹ o, àwa náà lọ wábi sùn sí. Àwa náà lọ wábi sùn sí dàárọ̀ la. Ẹ ti gbọ́, òye yín, á tún pàdé láàárọ̀ la jàre. Ṣé prof yẹn, ẹ padà mọ prof tó bá yà, ẹ padà mọ ọ̀rọ̀ ọ̀rọ̀ ń lọ lórí ẹ̀. Ẹ ti gbọ́, ẹ ṣeun, ó dàbọ̀. Ẹ ń bí àwọn kan béèrè láàárọ̀ yìí pé kí l'Adédoyin sọ́ngbà tó ń wọlé. Ẹ ó sọ̀rọ̀ Adédoyin ní owó ẹ̀yin tẹ́ ń yà mí yìí, ó bínú, ó ṣépè fúnra ẹ̀ ní o. Ó bínú sọ̀rọ̀ gan, ó bínú sọ̀rọ̀ gan pé ó dùn òun o, à ń tó òun ò sí tẹ́ wá ń yà òun yà òun yà òun yà òun, ẹ̀yin nu Ọlọ́run nu àbí. Ṣùgbọ́n ara ẹ̀ náà lè ń bá rí gbogbo ohun tó sọ, ara ẹ̀ ní ń bá rí, ó ń ṣe é lásán ni. Títí ọ̀la tàtújọ pàdé nílé ẹjọ́ Ọ̀ṣun State High Court, gbogbo wa pátá á pàdé láàárọ̀ ọ̀la. Ẹ ṣeun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.